Ude, Ogene, Ude, Ude, Ele, Ele. For Lekki, Ude, Ude, for Lekki, Ude, Ude, for Lekki, Ude, for Lekki. You no go fit to waste my time. 'Cause me, I am steady on the grind. Kọ́lọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wọ́n kò lè wọ́n kẹ́. Steady on the grind, every hustler for Lekki. I must to make my dough for Lekki. I must to make my cheddar for Lekki. I must to make my dough for this Lekki. I must to make my cheddar. Anything I do, na my business. I like the way I do my thing, no bother make you no stress. Zoom, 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 zoom. Call me my giant.
Ah, ọ̀gá, you scared me.
Continue. Máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Ọ̀gá, ẹ stop.
Gbára dúró, kí ló ṣe Ṣé òun gbádùn ẹ̀ tẹ́lẹ̀ ni?
Ẹ stop now. Ẹ mo máa ń gbádùn ẹ̀bùn ẹnu iṣẹ́ mo wà báyìí, ẹ stop. Stop, ẹnu iṣẹ́ mi mo wà. God. Ah, ọ̀gá, stop. Ah, ah, ah.
I can explain. I can explain. I can explain.
Ọmọ ọ̀dọ̀ mi.
I can explain.
Jọ̀ọ́.
I can explain. I can explain. I can explain. I can explain. I can explain.
Ẹ jọ̀ọ́.
Okay. Ẹ̀rù tí ẹ bá pé tí kò sẹ̀ má lọ ká. Eh? I don't understand. Báwo ló ṣe máa ṣe orúkọ báyìí? Hey.
Why always me? Why? Why? Gbogbo nǹkan tí obìnrin fi ń tẹ́ ọkùnrin lọ́rùn, mo fi ń tẹ́ Maxwell lọ́rùn. Àmọ́ ìgbà tó máa ń displease ara mi láti please ẹ̀. What else does he want me to do? I'm tired. I think it's high time we iron this out.
Babe, babe, ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Marriage ó ṣì young o. Ṣé ní gbogbo why always me? I do this ẹ̀ ó ń tọra ẹ̀ jẹ ni. O kì í ṣe igi náà, ó dẹ̀ kì í ṣe ilé tó ń rì mọ́lẹ̀ tí ò lè move. Ó dẹ̀ ṣá gbogbo ẹrù ẹ kó sá lọ, ìwọ ọmọ yìí. Thank God, marriage ẹ̀ ṣì young. Ìgbà wo lè ṣe marriage? Ọlọ́run tún wá nífẹ̀ẹ́, ó ètè jẹ́ kí gbogbo àṣírí yìí tú early so that you will find a way and run away. I don't know what is wrong with you. Mi màmá tó ń dúró ṣe ń bìbà yìí o. Ah, àánú ẹ ṣe mí o. Tó bá jẹ́ èmi nìwọ ni, tàbí ó jẹ́ ọmọ ìyá mi, nǹkan tí máa sọ fún ẹ nìyẹn. Leave this marriage. This marriage ò lè ẹ kò lè head síbi tó dáa o.
Ira.
Doom lélẹ̀ ìbọn ṣe marriage o.
Ira. Ó ṣe máa ní kó kúrò ní ọkọ ẹ̀. Ah! See babe, má dá lóhùn o. Whatever tó bá sọ, má dá. See, èmi máa bẹ́ sọ tọrọ. Ṣé marriage is a life contract.
Wow.
Whatever tó bá ṣẹlẹ̀, o máa ní láti enjoy ẹ̀ ni.
Tell me something.
Mummy wà nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Everything tó bá sọ mẹ́ jẹ́ kó jẹ́ final. Má dá lóhùn o, jẹ́ kí ẹ̀rọ máa mi bèbè ilé kúrò lé ọkọ.
Ojúgò, ojúgò, motivational speaker, torí ìwọ kì í ṣe motivational speaker. Ṣé nǹkan tó sọ lẹ́nu yìí, ṣé wọ́n fúnra rẹ̀ ò lè gba irú ẹ̀? Ṣé ò lè gba irú ẹ̀? Ìkà ni ẹ o.
Really?
Ìkà ọ̀dẹ̀ jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Because ó dá mi lójú pé tí wọ́n pọ̀ nínú kò bá ìṣẹ̀lẹ̀ sí, ibù kó má tó bá ìgàn, ó má ti jápa. Ẹ mi sílẹ̀! Sórí nǹkan tó dálẹ̀, sórí nǹkan tó dálẹ̀, sórí nǹkan tó dálẹ̀. Ó fi tíríkà wọ̀ lọ́wọ́, ẹ máa yanjú ẹ̀, ẹ máa yanjú ẹ̀. Yóò rí nǹkan tó ṣe sí bẹ́ẹ̀.
Call me my giant. Zoom, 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 zoom. Call me my mama. Ọlọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wá kú.
Kí ló ṣẹlẹ̀ gangan sí? I mean, what's the essence of this meeting? Mo ti mo mi ò ṣe mọ́, I'm tired. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Yà sọ kí ló fẹ́ gangan.
Come on, babe, kí ló dé ń ṣe báyìí now?
Èmi tí mo invite ẹ wá sí ibà yẹ, ó yẹ kó mọ̀ kí mo ní reason tí mo ṣe invite ẹ wá.
Wo gbogbo nǹkan tó ń bá mi sọ yẹn kò tiẹ̀ worry mi because I don't understand the essence of me dating you. Ìwọ big boy, màá máa tẹ̀lé ẹ̀, màá máa tẹ̀lé ẹ̀ kiri. Àwọn èèyàn wọ́n ní high expectations. Yeah, because wọ́n wò ó pé mò ń tẹ̀lé big boy, pé wọ́n kò tiẹ̀ ní kò sí kankan tó tiẹ̀, kò sí ìwúlò kankan tó ní nínú life mi. I'm tired. I'm tired.
Gbogbo ọ̀rọ̀ tí báwo kò lè sọ sí mi, máa gbà bẹ́ẹ̀ because mo mọ̀ kí mi ò ṣe normal náà tẹ́lẹ̀. Wọ́n ṣe rántí kí mo sọ fún ẹ pé mo tọ́ àwọn náà.
Abeg, na old story.
Babe.
O ti sọ, o ti sọ, o ti sọ consistently.
Oh,
I mean, you.
I have good news for you.
Guy.
Ṣé idán tí mò ń tó yẹ, idán yẹn ti drop nsìn. Eh? So, kó tó kúrò mi báyìí léni, mi sì pọ̀ la, mi sì pọ̀ tún la o. Like right here, right now, today, I'll make a transfer to you. Six figures.
Old story.
I'm serious.
Ó ti lọ jàre.
Okay. For you to know I'm very serious, yeah. Hold on. Wait, wait, wait. Give me your details.
Come Alert.
on.
Ah.
Abba now, ṣe bó máa rí kó tó kúrò mi báyìí.
Guy.
Àwọn afihàn ẹ̀rọ dán ni náà, mi lè máa ṣe sí.
Guy.
Hmm? Come on, come on.
I don tire, abeg.
Come on, come on. Okay, put it, put it.
Put what? Oh, oh, ní details mi.
Put your digits now.
Hey, ó ga o.
Wait, why you wait? Oh, this for me.
Ọ̀gá jẹ́ ìrí
Bá mi gbé dání now. Ah. Oh, fẹ́ kiss me.
Guy, abeg.
Kiss me. Ṣé ṣe bínú sí mi? Owó ẹ̀rọ máa see, see.
I'm stressed.
See, máa wo bí mo ṣe, I'm not joking. Come on, kiss me. Kí ló ṣe? Hmm? Oh my God. Ah, come on, mú díẹ̀ sí now. Mú díẹ̀ sí.
Owó papọ̀ máa yí.
Mú díẹ̀ sí now. Come on. Come on. All right. Ṣé lè ṣe gbé details ẹ̀ correct ṣá?
Details mi ni now. I don't
Inside, I see.
Tell.
Okay.
I don't understand.
Are you fine?
I think I'm just tired.
So, okay, sure. Hmm? Fisi, fisi. Kí ló ṣe? Hello, babe. Babe. Ọmọ àsè ó fẹ́ gba double figure. Ọ̀rẹ́ mi! Ọ̀rẹ́ mi! Ó ti délẹ̀ Peter.
Pé bàbá pẹ́ wọn ti ready pé wọ́n má sùn.
Ẹlẹgbẹ́ ó fẹ́ gba six figures. Olórí.
Babe. Mo ń pè ẹ́ náà tí ẹ dá mi lóhùn. Babe, ó wà moody láti jọjọ́ yìí and I'm not happy about it at all. I'm not. Mo kí mo ṣe. And mo ti sọ fún ẹ pé kò ní ever ṣẹlẹ̀ mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn mi ò tiẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀, but I'm just promising you it will never happen again.
Wait, I don't understand. Ṣé torí pé mo kí mo love ẹ ló ṣe ń ṣe báyìí?
Babe, you know I love you too.
Every time ló máa ṣe nǹkan tí ẹ kò ṣe, wá dẹ̀ máa sọ "I love you, I'm sorry, I'm sorry." But this is the last time I will ever forgive you on this one. Just promise me it will never happen again.
Babe, I don't even know if it even is spiritual or whatever, but I'm promising you, for real, for good, it will never happen again.
Wọ́n ló sọ bẹ́ẹ̀.
Jọ̀ọ́ má bínú sí mi.
Ṣùgbọ́n.
Mo ti gbọ́.
I fẹ́ you now.
My baby. Okay, so nísìnyí tó ti dáríjì mi sí to prove pé okay, yeah, truly ó ti dáríjì mi. Nǹkan tí máa ń bí láti jọjọ́ yìí now, let's do it today.
Kí ni?
Anal sex.
Are you for real?
Yes, now.
You know I can't do that. It's not my thing. No sex. Mo máa ju èèyàn kan lọ tẹ́lẹ̀ tó yàgbẹ́ jẹ̀díjẹ̀dí kan. Yàgbẹ́ tó lè kàn gbogbo ìdí ló ń tayọ̀ tó ń dùn yàn. I can't. I can't.
No, no, no. You're just exaggerating. Come on. It's not that serious. And then mo ti get lubricant for soft landing. Kò ní dùn ẹ́. Just one time. Lẹ́yìn ẹ̀kan yẹn, you will not, you'll be enjoying it.
Ah, tó yẹn tó yẹn.
Yes, no.
No, I can't. Mi lè ṣe. Rárá.
Délé tó ń ṣakọ ẹ̀sìn, tá bá bẹ̀rẹ̀ ẹ̀sìn, wọ́n ló máa bẹ̀ fún kínní yìí o.
Ọlọ́run má jẹ́ kí n bẹ̀bẹ̀ fún kíni kíni kan. Oh, I can't. Ah.
Okay. Papa will do this way. Kí n kàn fún ẹ ní 500K, you know, just for the pain.
Are you being serious, eh? Kí la gbé, kí la jù, kí ló lè tó gbogbo eléyìí náà? Babe, stop, stop.
No, wait, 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 wait.
Oh,
You misunderstand me o. I'm not like I'm buying you with money o. I'm just like, mo kàn fún ẹ ní kókó ló fi ṣe nǹkan tó bá
I said I can't do it. Stop now. Ah, ah. Ó ní mo lè ṣe kí ni gbogbo eléyìí?
Sùúrù.
Wait, leave me. Stop.
Wait, let me just explain now.
Explain what? Ah.
Yeah, do wait, wait, wait.
What is it?
Wait, no.
Me.
Stop now, wait now. Báwo ló ń ṣe báyìí now?
Sorry, jàre. What's that one? Which one is 500?
Okay, babe, wait, wait, wait. Oh, yeah, let's do the mommy and daddy thing. Eh? Babe, now, Jenny. Jenny, come now. Ah.
Zara, kí ló ń ṣe mí báyìí? Ó dẹ̀ fi mílẹ̀ sínú ilé látàárọ̀. Ah ah, it's not nice now, kò dá now.
But kí ni problem ẹ̀ now? But ó rí pé mo busy báwo fọ́jú now.
O busy. Kí ló ń ṣe? Ah ah, ó mojú kó máa fún mi lówó, kí n máa ṣe kinní kan. Ó sì lọ èyí tó yẹ kó ṣe, ó ní ṣe. Wàá kọ́ àbádọ́ mi sínú ilé bíi pé no, baby, please, I need you right now.
Ah. But I always give you what you want now.
What do you want?
Why is it every time ọmọ máa disturb me? Mo sọ fún ẹ pé mo busy.
You give me what I want. It's just money that you give me. I want the other thing. It needs to be greased and oiled, baby.
Kí ló ń grease tán? Ọ̀ ṣé ó ló mú mi ni?
Èmi ni mo sọ, èmi, I need it, like.
I don't have time for this, just.
Ọmọ gbogbo ilé mi ò ráyè, mo kún máa lọ bí iṣẹ́ jọ Monday. Baby, I need you right now.
You too talk, I dey busy. Ah ah. Ah.
Babe, this is not fair. Honestly, it's not fair. Are you coming or not?
I'm busy, and that's fine now.
Okay. No problem. Every time you are busy. No worry now. No worry.
Ah. Every time, every time, every time. Ah, ṣé o ṣe oúnjẹ ni? Oh, fi mí lẹ̀ jàre.
Make my dough for Lekki. No sleeping on I must to make my cheddar.
So guys, what's good? What's good? What's good?
Ọmọ, mo like party yẹn, like everything ti dull jù. Bí mo ṣe ní kẹyẹ ká máa lọlé. Gbogbo wọn ṣe bí sadist, like, don't you notice?
Ṣé gbogbo èèyàn lórí kó máa wà lively ni?
Hey, ọmọ.
Gbogbo nǹkan ní ọ̀dà lójú sí wọn.
Ah ah, you know I'm a perfectionist, so nǹkan tí mi bá like mi ò like ẹ nìyẹn. Ìwọ ló mọ wàhálà tó kó rẹ̀ sí.
Ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀.
Èmi ò mọ orísun, èmi mọ ọmọ tó bá ṣe mí mọ mi mọ.
Ìwọ ló máa ń rí gbogbo ẹ̀.
Kí ni?
Mọ́tò ọkọ mi ni.
Are you for real? Mo ń bọ̀, jẹ́ kí n park.
No, bóyá wọ́n rà nǹkan ni now.
Ìgbà tó bá ra nǹkan kan, mọ́tò ọkọ mi ni.
O ṣọ́ọ̀kì mọ́tò ọkọ ẹ̀. Ṣé o tẹ̀ wà ní dá mọ́tò ọkọ ẹ̀ mọ́?
Ṣé wọ́n fẹ́ bọ́lẹ̀ ni?
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀ lọ́wọ́ nǹkan tó ṣe.
Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀ jàre ọ̀rẹ́ mi.
Ọ máa ní tòótọ́.
Bọ́lẹ̀ lọ bá wọn. Kí ni?
Ẹ ní sùúrù.
Ní sùúrù kí ni? Lọ bá wọn. Ẹ ọ̀rẹ́ mi, wọ́n títì, wọ́n títì dáadáa o.
Oh God.
Ọ̀rẹ́ mi, wọ́n títì o. Wọ́n títì dáadáa ọ̀rẹ́ mi. Lọ bá. Lọ bá. Kí ló ń go on? Ah! Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá Maxwell! Bọ̀dá Maxwell! Bọ̀dá Maxwell! Ah! Ọ̀rẹ́ mi máa wọ́n ní sùúrù, calm down, calm down. Jẹ́ kí mọ́tò yẹn lọ, calm down. Ah! Wàhálà máa ṣẹlẹ̀ lẹ́nìí. Wàhálà máa ṣẹlẹ̀ lẹ́nìí. Máa bọ̀, máa bọ̀, ọ̀rẹ́ mi, máa bọ̀. Ṣé bíbẹ̀ yẹn ló gbà lọ? À ń lé wọn lọ. Ó yá, wọlé. Wọlé, wọlé, ọ̀rẹ́ mi, wọlé. Ah! Wàhálà máa ṣẹlẹ̀ ní èyí.
Nínú òfin wàhálà.
Hello? Oh, no, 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 ní sùúrù. Mo máa débi fashion house ẹ̀ ń sìn. I'm very close. Ó máa tó rí mi láìpẹ́. Ah, Mo ní láti bí mo ń sáré bọ̀. Okay, I'm almost there. Yes. All right, all right. Oh, shit. Okay. Oh, ta ni eléyìí tó tún park mọ́tò síbí báyìí sí? Eh? Ah, ṣé ibi tí mo dúró sí ìwà òkè báyìí? Mo tún park sí títì. Oh, ara nǹkan tí mò ń sọ lélẹ́yìí o.
Ọ̀gá o.
But why is it ṣe máa park mọ́tò sí ibi báyìí now?
Mọ̀dàmú, ẹ ní sùúrù, ẹ̀kọ́ náà là ń ṣe lọ́wọ́ yìí. Bàbá ilé ṣetán nísìn làwọn bá jáde lẹ́yìn ó bá wọlé.
Ọ̀gá o.
Genevieve Olukoya. Hey, now wow, how you doing now? Ah, ah, long time. Ah, ah, Genevieve here now.
So good to see you. Téèyàn kan bá sọ fún mi pé mo máa rí you in the next 10 years, 20 years, máa máa jiyàn ni.
Genevieve, meet my sister Simbi, tí máa ń bẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ nípa àtàwọn university.
Oh, hi. Hi. How you doing? Oh, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe Lẹ́kì wá bíbá?
Ah, mo ṣe kó dé Lekki o, not quite long.
Oh, I see. So by now you're going to marry.
Marry ke? Ah, hustler no dey marry o.
Okay o. Kò sí wàhálà, èmi kò wá sí fashion house mi báyìí, mo fẹ́ wá ṣe àwọn nǹkan kan.
Okay. All right, all right.
You are good.
I'm good.
Okay, so I get
You're not looking bad. Ah, ah, Oga, just the glow.
Let me just get my card for you so I'm a little better because mo rushing.
No problem. Kò sí wàhálà.
Okay, all right.
Kò sí wàhálà.
Ọ̀gá, ẹ mọ̀ wọ́n ni.
Ah, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Wọ́n burú o.
Ọlọ́run ló ní pé ẹ mọ̀ wọ́n, má ti fún wọn size wọn.
Tímọ́tímọ́ ni.
Wọ́n kọ́kọ́ halẹ̀ báwọn.
Ó wá ṣe nìyẹn.
So, kò try láti call me.
Oh, kò sí problem. I'll call you.
Ah ah, babe. Oh, tí dress up ni.
Mo fẹ́ lọ sẹ́nu rẹ̀.
Are you sick?
You're sick.
Oh. Àbí àdúrà wa ti gbà.
Are you serious? Ìbejì ni mo fẹ́ o. I can't wait to be a godmother. Ìwọ lójú ṣètò dẹ̀ fi wọ́n mi sí.
Nǹkan tó ṣe yóò ṣe mí jàre, nǹkan tó ṣe pọ̀ òṣòro ajá o.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ náà? Eh, talk to us.
Sorry now.
Ọ̀rọ̀ Maxwell ti sùn mí. Ló ń gbé dúdú, ló ń gbé pupa, ló ń gbé kúkúrú, ló ń gbé gígùn. Maxwell ò tiẹ̀ wá ní taste mọ́. Àti ẹ̀gbọ́n eléyìí tó wá fẹ́ gan nínú ọpẹ́ gan nínú obìnrin mọ́.
Maxwell again? Hey.
Ẹ wo, pápá ń bá rí ẹ. Maxwell enjoy anal sex. Etí mẹ́rin ló bá mi gbọ́ pé mo ní anal sex. So disgusting. Ibi tí mo fi ń yàgbẹ́, màá wá dúró. Màá sọ pé bẹ́ẹ̀ ló kù tí mo ti fẹ́ máa ní nǹkan pẹ̀lú ọkọ mi.
Come off it. Come off it, babe. Come off it. Mm-mm. Mm-mm. Èwo ni tó bá jẹ́ pé ó ń gbé obìnrin, ó ń gbé oríṣiríṣi. Ìyẹn, ah, no, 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 I don't like something like that. But pé ọkọ ẹ like kó spice up o sex life, ó ní oh, that disgusting, anal sex, that disgusting. Abeg, ah, kí ló wá ń ṣe babe tó tẹ̀ máa ń ṣe bí ìgbà tó yẹ pé bóyá saint àbí kìíní kan ní? Kí ni big deal tó wà nù ẹ̀? Nǹkan tó kọ ẹ like nìyẹn náà, mi ò rí anything tó wrong pẹ̀lú ẹ̀ náà.
Kíra, Kíra, ó ṣe like ìsọkúsọ olóhùn. Ah, ìgbà tá à ń yan rẹ̀, kí ló tá à ń yan bèbí yìí ní ọ̀rẹ́ báyìí? Kí ni problem ẹ? Ìsọkúsọ ṣe kó. Please, má dá lóhùn o. Ṣé mo pé léyìí bó ṣe wà yìí, ayé ọ̀tá ẹ̀ ti bàjẹ́ finally already. Jọ̀ọ́ má yẹ kókó bẹ́ẹ̀ o. Má jẹ́ kókó bẹ́ẹ̀ onísọkúsọ tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ nàtàtàtàtà kí ló ṣẹlẹ̀?
So what is wrong about it? I don't understand. Excuse me, mo fẹ́ o fẹ́ educate me ni, I'm listening now. Kí ló wrong nípa ẹ̀? Hey babe, tó bá jẹ́ pé torí irú nǹkan báyìí ló ṣe ń ní issue pẹ̀lú ọkọ ẹ̀, tí ọkọ ẹ̀ fi ń wò ta, hey, ṣòro àwọn ọmọ tó wà ń ta yẹn, wọ́n ò dẹrùn o. In fact, tó bá jẹ́ pé ìwò etí wọn ni ọkùnrin sọ pé òun fẹ́ fi nǹkan tá à ń sọ yẹn síbẹ̀, wọ́n ready o, wọ́n máa la etí wọn lè báyìí bí La Liga, etí wọn máa là, ó máa etí yẹn máa tóbi wá bí ewé ẹran ni. Ìwọ wá jókòó sí ìbàyẹ̀ kájọ, ìwọ ìyàwó ilé. Ah, kí ló ń ṣe ẹ́? Ìyàwó ilé mà ní ẹ̀.
Anal sex kíní kan, ṣé ìwọ ọgbọ́n pa lubricant ni? Tó bá ti wet gbogbo bẹ̀ tó wà slippery, tó wà slimy dẹ́, wọ́n má jẹ́ sọ̀rọ̀ jù torí kó lọ ṣàánú bá ti sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ ara mi máa ń ṣe bákan bákan, kò yé yín. But wọ́n ká pàtẹ́rẹ́ tí ká pàtàwàdà tì, ó fẹ́ gbé ní ọkọ ní season tá a wà yìí, ní generation tá a wà yìí, ẹni anal sex, ọgbẹ́ni, gbogbo nǹkan tọkọ ẹ bá fẹ́ ló máa fẹ́ o. Tó bá ń ṣe gbogbo ẹ̀ fún tóun fún bó ṣe yẹ kó máa fún ní left and right, àwọn ọmọ wo ló fẹ́ máa wò níta? Tó mọ̀ pé àwọn máa gbé òun débẹ̀ ni, ó máa gbé débẹ̀, máa gbé ọ̀dà débẹ̀ every time. Aláyẹ̀ wo wọ́n lẹ̀ ń bẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ìlú ṣì ń gba tiwájú, kò tí ì rí gbà dáadáa. Ó sì wá lọ gba tẹ̀yìn.
I wonder.
Kíyàn máa máa rìn kó máa máa lo pampers ní because kò yé mi. Mi ò ṣe nǹkan bẹ́yẹn o.
Jọ kí tó ṣe máa rí mi? Kíní kò ń yé mi. Ṣé nígbà tẹ́ méjì tẹ́jọ́ ń court, tẹ́jọ́ ń ṣe gbogbo ẹ̀bọ̀ lọ́nà, kò tí ì fi rú ẹ̀ lọ ẹ̀rí ẹ̀ ṣe rú ẹ̀ rí?
Ẹ kì í ṣe pé bóyá mo rí traces àwọn nǹkan bẹ́yẹn tẹ́lẹ̀. Mo mọ̀ pé courtship yàtọ̀ sí marriage ṣá. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ nígbà tẹ́ lọ ń kíra yín yàtọ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tẹ́ bá ti jọ ń gbé.
Àbí o.
Ó ṣe rí tán sí mi ò rí tán tẹ́lẹ̀.
Náà ṣe ẹ̀ já sí ni. Ṣé àwọn ọkùnrin wọ́n máa ń like kan spice up nǹkan? Torí làwọn obìnrin mi, torí lọ́kọ wọn ò ṣe kí ń wò wọ́n mọ́ o. Because ọ̀rọ̀ bó ti wá ní kí n sọ fẹ́lẹ̀ yìí sìn, missionary náà máa sùn dànù, máa ti dàpọ̀ owó ẹ̀ lẹ́nu. Kí ló dé? Ayé ò ṣe missionary mọ́. Ọ̀ wọ́n ọmọ reverse cowgirl. Má jẹ eléyìí má jẹ. Ṣé ti ẹ̀rí wọ? Kí ni? Kí ni ẹwọ́ eléyìí tó ń pariwo yé yìí yìnyín? Tí owó ẹ bá sọ̀rọ̀ kò máa yẹ kó jẹ́wọ̀ ná lóòótọ́ gbàtà tó fi ṣe hookup kò pọ̀ tó bá ti gbàdúrà ẹ̀ bọ́ ó ti ṣe hookup rí. Ṣé wàá rí customer kankan tó sọ fún ẹ pé irú nǹkan báyìí pé òun fẹ́ kí má
Wèrèrè o, lọ sáré ròpù mi ṣe hook up. Ṣé bàbá ẹ̀ ló gbé mi?
Irọ́, ò nídìí náà, ò nídìí ò lọ́yọ̀. Bá sí ẹ̀rọ lọ́sí kò lè gbé ẹ, wọ́n lè gbé orí wa bẹ́ẹ̀ pé báyìí ni wọ́n sọ aláyé aláyé.
Ah, èmi ò wá okay o. Ah, ìwọ ló fà á náà. Èmi kàn máa ń feel pé bí àtòrí pàwọ̀ ti lówó tẹ́gbọ̀n ẹ̀, bí ẹ lè tí wà wá conducive fún ẹ, bí ayé tó ṣe wá kí mi látọjọ́ yìí ni.
Ah, Adé, bó báwo ló ṣe máa ń ronú báyìí náà? Hmm? Mo ti sọ fún ẹ pé kò ń ṣe gbogbo obìnrin ló máa ń nífẹ̀ẹ́ ọkùnrin nítorí owó. Ah, I mean, see, a love based on money is just like a farmer planting seeds on a bare floor. Báwo ló ṣe fẹ́ grow?
Really? Ṣé ìwọ ló sọ̀rọ̀? Ah, to be very honest, I'm more impressed pẹ̀lú bóyá shoes words. To be very, very honest. Wait, ṣé literature ló ṣe ń school? Anyways, I'm just kidding, I'm just kidding. But to be very honest, I'm motivated. Yeah. And I really love to know you more.
Má tọ̀ mí o, ṣùgbọ́n. Àti pé sórí ìwọ yìí, mo ti sọ fún ẹ, kí ló dé tó tiẹ̀ ṣe feel pé ẹ̀gbọ́n mi ní owó ju ẹ lọ? Hmm? Why do you think my brother is richer than you? Wo jámájámá lẹ̀gbọ́n mi. My brother is just a hustler. Ah, wo àwa kàn nítẹ̀lọ́rùn ni o, we are contented and that's it.
Oh, well, that's fine. Ọlọ́run máa gbàdúrà gbogbo wa náà. Hmm?
Ade, what have you done to me? Because see, I barely have time to talk to guys the way I talk to you. I'm serious o. Ah, mi ò mọ̀ bóyá nítorí ó ti jẹ́ kó mọ́ mi lára bá ṣe máa ń chat online, and then I think because you are cute. At least I can see that from the pictures you sent to me.
Adé. Ọjọ́ fún mi 1 minute, jẹ́ n call ẹ back.
Okay, bye.
Kí ló ṣẹlẹ̀ náà?
Adé, kí ló mean by kí ló ṣẹlẹ̀? Ṣé ìgbà wípé mi mú service ni? Ó wá jókòó síbà, ó ń bóbìnrin sọ̀rọ̀. Why tó ń ṣe báyìí náà?
But ọ̀gá, kí ló tó yín sọ̀rọ̀ báyìí? Èyí ni moon service, mi ò ní mi ò ṣe náà. And as a matter of fact, ó lérò sẹ́pà gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀kan náà. Ó lè lọ ṣe tiẹ̀ kí n dẹ̀ padà wá ṣe tèmi náà. Ó dẹ̀ mọ ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí o. Ó mọ o. Ó mọ bí mo ṣe like ọmọ ẹ̀ tó mo sọ fún ẹ, mo gbé ẹ débẹ̀ tán. Ẹ ó ní ráyè bá mi sọ̀rọ̀. So tẹ́gbọ́n bá ti sí pẹ̀lú ẹ̀ ló máa ráyè bá mi sọ̀rọ̀. Ẹgbẹ́ máa ń police ẹ̀ kiri ni. So try to understand me now.
Ṣòrí, kò sí nǹkan tó fẹ́ sọ tí mo lè understand. Mo mọ̀ bóyá torí pé kò ń ṣe ìwọ ni òun give offering lẹ́nu, bóyá torí ẹ̀ ni o ṣe ń hùwà tó ń wù yín ni. Ó dẹ̀ mọ̀ pé kí ni ìhùn, ó léwu, ó léwu, kò ní da.
Hey guy, stop now. Ah, o ti fẹ́ kí o ti fẹ́ máa lọ́ọ̀gì kìíní now. Mi ò ní mi ò ṣe now.
Ah, God.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
But ó mọ̀ pé n fẹ́ kó rántí pé ìgbà tí wọ́n ń ṣe tọ̀dọ̀ ẹ, I was with you.
Eh? Guy, o ti stress me. Time ṣì wà now, time wà. Ìwọ ló ń kánjú. Tí bá ti ṣe pẹ̀lú kọ́, mo lè join ní kájọ ṣe ní sùúrù now.
It's not a problem, but whatever tó bá ń ṣe, ṣáà rántí pé We are together.
Oh, mo understand, but kò le tó yẹn now. Ah, ibi time ló ṣì wà yìí. Àti sí midnight now. A lè pè yẹn sí kẹ́gbọ́n ẹ̀ ti débẹ̀ kó má pick call wa.
Simbi, kí ló dé tó wà awake by this time? Ó dá mi lójú pé ọkùnrin ló máa bá sọ̀rọ̀. Ṣé ò gbọ́ mi ni?
Mi ò bọ́kùnrin sọ̀rọ̀ mọ́.
Kí ló dé tó tí sùn by this time? Ó yá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jókòó, ní sùúrù. Mo fẹ́ kí nǹkan kan máa yé ẹ, kò ń ṣe pé mi ò nífẹ̀ẹ́. Nǹkan tí mo fẹ́ fẹ́, I want a better life for you. Ṣé àwọn ọkùnrin tó ń fún láyè kan máa disturb ẹ, they have nothing to offer you. They have nothing. Wọ́n kàn máa waste life ẹ ni. And mi ò dẹ̀ fi pé iṣẹ́ hustle tí mò ń ṣe ọ̀nà ẹ̀ náà ló fẹ́ tọ́. I want a better life for you. Tó bá ní iṣẹ́ gidi ń sìn, tí everything ń dán mọ́rán fún ẹ, àwọn ọkùnrin ló máa máa wá ẹ. But nísìnyí mo máa waste time ẹ ni.
Mo ti gbọ́.
Àti pé ẹnu ọjọ́ mẹ́ta yìí, àwọn àlá kan tí mò ń lá yìí, kò ń ṣàlá gidi o. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rógun kidnapping.
Ọlọ́run má jẹ́.
Ọlọ́run má.
God forbid.
God forbid, but ìwọ náà láti wà careful.
Ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ó ti sú mi o. Ó ti sú mi o, kí ló dé gan? Ṣé ẹ̀yin lè fẹ́ fẹ́ mi ni? Ẹni ìlú sísìn ni mo máa sọ pé kí n má bọ́kùnrin sọ̀rọ̀, kí n má bọ́kùnrin sọ̀rọ̀. Mi mà kí n ṣọmọ kékeré mọ́. Mo máa tó pé 26. Ẹni small thing, ó ti sú èmi o. Ẹ wò, ó ti sú mi jàre, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹni tá à ń ẹ o. Ẹ rí ẹni tí à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. Á tó yí ẹ.
Ude, ude, ogene, ude, ude, ele, ele. For Lekki, ude, ude, for Lekki, ude, ude, for Lekki, ude, for Lekki. You no go fit to waste my time.
Ẹ̀gbọ́n, ẹ rí no parking bí.
Brother, ẹ káàsán. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo ń lọ sí number 7 Araromi Street.
Okay, number 7 Araromi. Just go straight down to the end of the road.
Okay, straight down.
Straight down. Ẹ máa rí junction kan by the right.
Okay.
Ẹ bá ti wọ street yẹn, ẹ kàn béèrè pé number 7 ẹ lọ.
All right, all right. Ẹ ṣé gan ni. Thank you.
I must to make my cheddar for Lekki.
Hello, Genevieve. Báwo ni? Mo ti wà ní street ẹ, so mo rí àwọn guys kan, mo béèrè address, so wọ́n ti jíwèé ibẹ̀ fún mi, so wọ́n ní mo wà on the right track. So I'll join you in a jiffy. All right, see you soon, dear.
So that's very
It's fine.
Ṣé kò wá stressful for you láti get to bíbá?
Not really. Mo rí àwọn guys kan ní area yìí, wọ́n dẹ̀ put me through, so ó wà easy.
Have your seats.
Thank you.
Oh, baby. Meet ọkọ mi, Maxwell. And Maxwell, ọ̀rẹ́ mi ni Zara láti school.
Zara.
Maxwell, how far now?
Lie.
How have you been? Hey, good to see you.
Wow. Good to see you.
What a small world.
No, I'm surprised.
So, ọmọ mi, ó súnmọ́ ọkọ mi.
Coincidence.
Oh, that shows you're a good person.
Good to see you.
Jókòó.
Good to see you too. Oṣé.
Baby.
Sure, you good? You good?
Fine. Ó ti ẹ̀ dá since there's mo ara yín sìn, ẹ máa lè keep company ara yín because èmi fẹ́ lọ wo oúnjẹ tí mò ń sè ní kitchen.
All right, sweetheart.
Zara. Oh, that reminds me. Ọ̀rọ̀ oúnjẹ. Zara ṣòṣì mọ oúnjẹ sè ṣá.
Ah, ṣé òun wá èmi ni? Kò sí nǹkan tí mi ò lè ṣe.
Zara the Zara. Baby, Bàtà wa ń school.
That's me.
Zara ń ṣe yàtì. To the extent that a máa ń fi abọ́ lọ bẹ̀bẹ̀ oúnjẹ ni pé Zara jọ̀ọ́, ebi ń pa wá, jọ̀ọ́ sóúnjẹ fún wa. Oúnjẹ ń dùn bí.
Wow. Okay, anyway, ó ti sọ ọgbọ̀n yẹn, fine, ó mọ oúnjẹ sè. Kò tẹ̀mí tẹ̀ ń think pé to reduce the stress for your birthday, I'm suggesting bí I could invite ẹ kó wá assist ẹ, or kí ló think?
Oh, not a bad idea. So, kí ló ń ṣe ní Saturday 26th?
26th?
Má sọ pé o busy o.
I don't have a date yet. But well, ara ilé ló ń ṣe nǹkan. Màá vi lára mi.
Oh, better. Yes. So, we'll make it a date, right?
We have a date.
Yeah. Kó tó jóná.
No, wow.
For this Lekki, I must to make my cheddar. Anything I do, na my business. I like the way I do my thing, don't bother make me no stress. Zoom, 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 zoom.
Self try on his own.
Zoom, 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 zoom. Call me my mama.
How far?
Fine.
Babe. Wetin come happen today like this? Everybody just dey waka pass.
No,
Maybe na you. Maybe na you even bring bad luck.
Can you imagine?
Abeg, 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 abeg. I dey talk.
You
Abeg, body no go pepper me. Since na I dey here, I no see. See this, oh, this one na Uber o.
Uber.
Na Uber. How much Uber?
I know.
Ogene, Ude, Ude, Ele, Ele. For Lekki, Ude, Ude, for Lekki, Ude, Ude, for Lekki, Ude, for Lekki. You no go fit to waste my time. 'Cause me, I am steady.
But I can actually see the future. Ó dàbí pé ojú mi. So how much does it cost to have you down?
200K.
200K, beautiful. Let's do 100K. Ká máa lọ lé, don't let us go.
This is where your car is. Come on.
Oh, mo gbé mọ́tò wá actually.
I must make my dough for this Lekki. I must to make my cheddar. Anything I do, na my business. I like the way I do my thing, don't bother make you no stress. Zoom, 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 zoom. Call me my
Baby, já ṣe nǹkan now.
I'm coming, calm down. I need to take off all my stuff. Calm down. Moreover, you have not done the transfer.
The transfer down so
Where's your transfer?
What bank are you using?
It's Fem Swift Bank. Let me put in my details.
That was fast. Okay.
I hope to worry. Calm down. I like the lights off. I like it off.
Okay.
Zoom, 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 zoom. Call me my giant. Zoom, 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 zoom. Call me my mama.
Ah, baby. Ṣé o fẹ́ máa lọ nìyẹn?
Me, I'm going now. I'm leaving.
Going where? Why now?
You're still asking. After all the four round that we did, you want to kill me? Ṣó fẹ́ pa mí ni?
Four round.
Yes, now.
Eh, but before you go, oh, the free one for the road before you leave now.
No, one for the road, but me, I'm leaving.
Ah, ah. You are leaving?
Yeah.
I don't understand.
I said I'm leaving.
Are you a man or a woman?
What can you see? When you were grinding me last night, 4 hours, didn't you enjoy it?
When I was what?
Grinding me.
Ah, kí lè sọ lẹ́nu tó ń Dubai? When I Wow, are you 4 hours this báwo?
But you enjoyed it.
Ọ̀gbẹ́ni, what are you saying? Are you?
Ude, ude, Ogene, ude, ude, ele, ele. For Lekki, ude, ude, for Lekki, ude, ude, for Lekki, ude, for Lekki.
Kelvin.
Yes.
Meet Genevieve. She's the celebrant.
Oh.
Genevieve, this is Kelvin. Ọ̀rẹ́ mi tí mo ní máa introduce ẹ sí ẹ. Tó máa fún ẹ ṣe.
Oh, nice meeting you.
You're welcome. Happy birthday to you.
Thank you so much.
Ah, may God bless you.
Amen.
He has told me a lot about you already, so that's okay.
Thank you so much for coming. Can you please make yourself comfortable?
That's okay. That's okay. Thank you.
All right. Sure. Okay, sir.
Hi, guys.
Kelvin.
Yeah.
Meet Maxwell.
Oh.
Genevieve's husband.
Hey.
Assistant birthday boy. Hey, how are you?
Thanks for coming
Nice to meet you, Maxwell.
Okay. Okay. Have your seat.
Okay, good.
Yeah.
Thank you.
Yes, darling.
Just like a busy látàárọ̀ tí ẹ ráyè tó.
Hi, girlfriend.
Happy birthday.
Thank you, darling.
Sweet.
Thank you.
Bó ṣe ń glow.
So good. Ṣé ẹ enjoy ara yín?
Ah, we're trying. Babe, báwo ni guy yẹn ṣe jẹ́?
Guy.
Tó wà pẹ̀lú ọkọ ẹ̀.
Oh, Zara. Ọ̀rẹ́ mi mà ní láti school. He has been my friend for a very long time.
Bó ṣé o rí bó ṣe ń ṣe pẹ̀lú ọkọ ẹ̀ ni? O rí bọ́n yẹn fọwọ́ ń para wọn lára tó kàn ń ṣe oríṣiríṣi nǹkan. Everything is off about them.
Ẹ̀wọ̀, èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ o. Kí ló ṣe? Ó ti àwọn àtọkọ mi ọ̀rẹ́ ni wọ́n before now, so kí ló.
Babe, ṣòrí àwọn tí mò ń wò yẹn, it's like something's going on between them.
Irú speculation wo nìyẹn? Something is going on between ọkọ mi àti ọ̀rẹ́ mi o. Ẹ dẹ̀ stop ẹ̀ now.
Ah, ṣé o rí wọn ni? Are you for real?
Ẹ stop, ẹ má máa ọkùnrin ṣe wá dọ̀tí báyìí.
Dúró dúró, ó dàbí pé baby yóò mọ̀ pé Èkó náà ń pè bíbá.
Kò tí wọ́n ṣe kó nìkan, Lekki for that matter.
Ah, ah, nǹkan tó ń sọ yìí wà disgusting náà. Ṣe máa ah sọ kí lẹ̀ ń sọ?
Just dey play.
Just dey play. Babe, no, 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 no. To be candid, just look at them. No, now, nǹkan tí mo ní kò wò, ṣé o rí kò sí nǹkan tó strange lójú.
Bó ṣe ń ṣe látàárọ̀ fún parapọ̀.
Ẹ wọ, ẹ kúrò lórí gbogbo ìròkúrò ọkọ yìí tẹ̀ dọ̀tí jù.
Happy birthday to you.
My business. I like the way I do my thing, don't bother make you no stress. Zoom, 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 zoom. Call me my giant. Zoom, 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 zoom. Call me my mama. Ọlọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wá kúrè wá jẹ́. Anybody cry. Ọlọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wá kúrè wá jẹ́. Anybody cry, let the hustler for Lekki. I must to make my dough for Lekki. No sleeping on. I must to make my cheddar for Lekki. I must to make my dough for this Lekki. I must to make my.
Oh my God! Babe, babe. Oh my God. Babe, I'm so sorry. Babe, it's not what you think. It's not what you think at all. I'm so sorry. It's not what you think. Babe, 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 so I'm so sorry. I'm very, very sorry, please. It's not what you think. Eh? Mo ti mọ pé bóyá ìṣẹ̀lẹ̀, jọ̀ọ́, jọ̀ọ́ tó ìlú dáríjì mi. Jọ̀ọ́, dáríjì. Babe. Babe, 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 I'm so sorry. Babe, please, please.
Ah! Símbíàtù tèmi nìkan ṣoṣo. Wọ́n ní pé kò rí kò sùn, òun nífẹ̀ẹ́ rí. Ó dẹ̀ ní pé bí àdánwò, òun nífẹ̀ẹ́ jẹ́. Àmọ́ ìfẹ́ mi àti ẹ kì í ṣèfẹ́ òdodo, ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Wọ́n dẹ̀ máa ní pé ẹyẹlé kò ní bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ kókó jẹrí. Àfòmọ́dẹ̀ lélẹ̀ náà kò kí ń fi igi sílẹ̀ nígbà kankan. Wọ́n ní tójò bá rọ̀ tán, ìrì ló kàn. Àmọ́ lẹ́yìn òjò tí ìwọ Símbíàtù, kò sí ìrì kankan. Símbíàtù, mo nífẹ̀ẹ́. I love you.
Mr. Lover, Lover, Lover Boy.
How long ló ti wà lẹ́yìn?
Kò sí pẹ́ náà.
Fair enough.
But bro, má bínú. Nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, àti sọ lélẹ̀, àti sọ níjà, àti sọ láwàdà. Náà ẹ̀ mo fẹ́ bẹ́ẹ̀ sọ bí ọmọ ìyá ni. This girl Simbi, ìgbà gbogbo ló fẹ́ wálé?
But ọ̀rẹ́ jọ̀nà, ṣé o ní problem pẹ̀lú Simbi?
Not at all.
Ẹ bọ̀, kí ló tó ṣe pé every time tí màá tó bá ti ní conversation àbí tọ́rọ̀ rẹ̀ bá ti ta sí ẹ létí, ó ṣáà máa rí nǹkan sọ pa ẹ̀? Ẹ sórí ọmọ tó bá kọ́ nílé rẹ̀, tó kọ́, tó gbẹ̀kọ́, tó fúnra tó wá túra ẹ̀kọ́, wọ́n kì í sátẹ̀lé ọkùnrin kiri. Yes, a ṣe mọ́ra ni. So a stage táwa yìí, kò yẹ kó ṣe sáré máa wá bíbá ẹ, kó máa wọ my boyfriend polo, kó máa lọ sí kitchen, kó máa bẹ̀rẹ̀ sí dáná, kẹ́ máa rí lọ́tún, kẹ́ máa rí lọ́sì. No, tó marry lọ́mọ yìí, mi ò tí ì sanwó orí ẹ̀, mi ò tí ì mọ àwọn parent ẹ̀, kó máa wọ́n tèmi sí. Ọmọ ilé ó fẹ́ wá gbèbí ni, tí ó fẹ́ wá marry ni. So tó bá dẹ̀ fẹ́ wá marry, kò kí ń yọ wá kó máa yọ lọ. Ọmọ gidi ni.
Well, ó ní point náà tó, ó ní point náà. Mo kàn ń rí i pé ah, level ti ju gbogbo yẹn lọ, kó máa pàdé ọmọ ní títì, kó máa ṣe, but ìyẹn ti lọ tẹ, ó ti make point ẹ̀. But now nǹkan tí mo wá gangan ni wọ́n pé ìwọ ní offering kan, offering rẹ̀ ti súnmọ́ tán.
Dúró, 3 months ti pé nìyẹn?
Rárá, ìgbà táwọn wọ land, táwọn wọ club, táwọn wọ ibi, táwọn wọ tọ̀hún, táwọn bọ́ọ̀lù káàkiri, ò máa rí.
But yẹn ò tẹ̀lé jẹ́ problem, by the way, because ó mọ̀ pé èmi always mo máa wà prepared.
Bàdẹ̀.
So nǹkan tí ti wà lẹ̀.
Sure.
Ẹ̀ na ó sure.
Sure. Bàdẹ̀ rẹ̀ jẹ́.
Báwo lè máa jẹ́ bó wà kitchen tẹ́lẹ̀ ni?
Fún ọkọ.
Ṣé rubbish kan ló ti ṣe ṣá?
Ṣé o mọ ẹni? Á fọ́ náà.
Ẹ jẹ́ ká wò.
Baby. Honey. Ibo ló lọ tí fóònù ẹ̀ ring? Ta ló ń pè?
Hi, hi there. How you doing? Hello, it's me, Sarah. Baby, why now? Why you not talking? Oh, it's that girl, Jennifer. She's disturbing me again. How's my love? Say something now. I miss you. Hello.
Zara, what has come over you? Níwọ̀, Brother Zachariah ní school. Prayer warrior tó di òpó Ọlọ́run mú. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ayé ẹ báyìí? Wọ́n wù ẹ́ láwò sọkún, wo ara ẹ̀ láwò rẹ́rìn. Ó ń fi òṣì, ó ń fi ṣe ayọ̀yọ̀. Ṣé ogun ni eléyìí ni àbí èpè àbí tí ẹ mọ pọ́n tí máa pè é? Bí tó bá ń ṣe orí burúkú ẹ̀, má ṣe dé sàkání mi o. Láti èní lọ, má ever, má ever pe nọ́mbà yìí mọ́.
What? I told you, Casey. I told you. Oh.
I told her. She abused and walked out on me.
I am tired. I feel like walking into the ocean. Maybe my fears will walk away.
Babe, babe, I think you need to see a pastor. Sincerely, because níbi tí ọ̀rọ̀ yẹn wà ń sìn, it is only pastor tó lè pray láti deliver bọ̀bọ̀ Zara ibi. I don't understand. Irú kí ni eléyìí?
I knew it. I knew this guy was up to something, but not to this extent. This is worrisome.
I just hope pé kò kí n ṣe any occultic matter ní ẹ̀ ń try láti drag ẹ̀ àti èmi àti future mi sí mi o. I won't be part of this.
Kira, this is not time for your sarcastic jokes. Uh-uh.
Kí ló ṣe léyìí tó ń gbọ̀n? Ó ní mílíkì ó ṣe èrè, alágolo ló ń sinwin. Aunty, please calm down, babe. Ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? O máa ní láti divorce ọkọ ẹ ni.
Kira.
Kí ni ha? Joshua ní another solution tó fẹ́ fún ni.
Kira.
Oríṣiríṣi.
Hello, Zara.
I can hear you. I thought you want to say regular jack shit again.
Tó bá ní nǹkan tí mo ti ṣe fún ẹ, àbí ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ láti school, àbí tó bá tiẹ̀ ní nǹkan tí mo tiẹ̀ ṣe tí mo mọ̀ àti lè tí mi ò mọ̀ ni, mo fi ẹlẹ́dàá àwọn tó bí ẹ, mo fi bẹ̀, jọ̀ọ́ dáríjì mi.
Má bẹ́ẹ̀,
Dáríjì mí. Tó bá, okay, kí ló fẹ́ gangan? Tó bá ní nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ, kó lè fi èmi àtọkọ mi lọ́rùn lẹ̀. Kó má máa wá sí sàkání wa mọ́. Kí ló fẹ́? Ó yá sọ.
Just imagine that I am fully created like you. Ṣé màá tí mi ti ní máa rẹ̀ ní kí wọ́n tó meet ẹ? But ṣá, no long cap. Fún ní 200 million.
200 million kìíní àpolórí burúkú.
Ó máa ṣòfò ní gbèsè péjọ adé. Kí ni?
Àbí kò fẹ́ dá báwọn tó ní ẹni.
Dá fún wọn.
Ṣé torí pé mo ti ń bẹ̀ ẹ́? Ah, mo ṣe rí pọ́nà wàhálà ló fẹ́. Màá wá fún ẹ ní wàhálà yẹn nísìn. Màá fún ẹ ju ibi tí wọ́n gan lérò lọ. Kò máa dẹ̀ ní yẹ̀ wọ̀ bọ̀bọ̀
Ó máa kú ni.
Wo, wo, ah, tó o bá fi èmi àti ọkọ mi lọ́rùn sílẹ̀, tó o bá fi sàkání wa lọ́rùn sílẹ̀, make sure I get you arrested. You this bastard.
Idiot.
Idiot olórí burúkú.
Moron. Olè.
Very disgusting human being.
Ó máa ṣòfò, kí ló bẹ̀ fún?
Kí ló ṣe náà? Ṣé ló ní kò sọ̀rọ̀ ni?
Ogun ti wọ̀lú o. Nígbà míì àwọn rò pé àwọn boyfriend yà bọ́kọ yín, wípé àwọn girls kan náà lọ ń bá tì tọ́jọ́ ń ṣe everything. Ẹ ní mọ̀ pé ọkùnrin gan ni side chick wọn. Mo gbé ọkùnrin.
I must say your skill set is very useful and your experiences are, you know, quite impressive. Okay, perhaps. Then to recommend is a very good friend. Ó ti pẹ́ tá ti ń bá bọ̀. I can't say no to him, you know. So on that note, congratulations. You'll be joining us as soon as possible.
Jọ̀ọ́ má bínú.
Ó bóyá bàjẹ́, kí ló ṣẹlẹ̀?
Má bínú, má bínú. Torí idiot ni mo ṣe wá síbí báyìí. Èmi ní kò gbà síṣẹ́, mo dẹ̀ ní kò ní ṣiṣẹ́ níbí báyìí mọ́, and that's final.
I don't get, I mean, CV ẹ̀, she's, I mean, she's qualified with a ní èèyàn gidi tẹ́lẹ̀. So, kí ló ṣe, what changed?
She can't work here. That's fine. I have my reasons.
Thank you so much for your time.
Oh.
Mo really appreciate everything. Èmi náà ò ní like láti ṣiṣẹ́ níbi tí olórí burúkú wà, níbi tí aláyé bàjẹ́ wà. So, I would like to take my leave, and I hope you are not like him.
But
whatever.
Zara, Jamisi, kí ló ṣẹlẹ̀?
Just leave her alone, jẹ́ kó máa lọ jàre.
No, mo máa jẹ́ kó lọ, yes, but kí ló ṣẹlẹ̀?
Ṣé bá mo ní kó gbà síṣẹ́?
Eh, kí ló rò?
Èmi ní kó mọ̀ ọ́ ṣe, mo dẹ̀ ní kò mọ̀ ọ́ ṣe mọ́. Just let her go.
Ọ̀rọ̀ kan tó ṣe yóò yé mi o. Next time tó bá recommend anybody, mi ò ní consider o.
Just accept my mistake. Kò lè ṣiṣẹ́ níbí báyìí, and that's final.
No, well, how you dey now? Bye bye.
Okay, kí ló ṣẹlẹ̀?
Na my business. I like the way I do my thing, don't bother make you no stress. Zoom, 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 zoom. Call me my giant. Zoom, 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 zoom.
Baby, honey, what the fuck? Zara! Ha, mo gbé! Bàbá yẹn ti báyé mi jẹ́. Mo sọ náà, mo sọ, mo sọ. Ìgbà tí mo pè é pé baby come, ó nira, ó ṣera. You are not ashamed of yourself. Useless guy, are you too? Eh? Very shameless human being. God, Zara, gbogbo eléyìí, gbogbo eléyìí, gbogbo eléyìí, mo gbé gbogbo eléyìí. Eh? Ọkùnrin. Ha! Ọkùnrin. Ọkùnrin. Mo gbé. Àtẹ̀mí ti bá mi. Mo mọ ṣọkọ fẹ́ báyìí. Ah, mo gbé. Ah, bọ̀bọ̀ yìí. Ó dẹ̀, ah, bọ̀bọ̀ yìí ti báyé mi jẹ́. Àṣé. Eh? Oh, straight. Wow. Zara! Yeah! Ah! Ẹ̀rí lè náà.
I must to make my dough for this Lekki. I must to make my cheddar. Anything I do, na my business. I like the way I do my thing.
Sọ pé kí ni? Who does that? Ṣé o fẹ́ kí n bímọ ni? Wo, fọ̀rọ̀ yẹn lẹ̀, nǹkan tí bá ti fẹ́, nǹkan tó bàbá mi fẹ́ náà nìyẹn. You get? So, fi gbogbo yẹn lẹ̀. But Zara, báwo ló ń ṣe báyìí náà? Má bọ́ bí báyìí náà, jẹ́ ká jọ chill, jẹ́ ká jọ wà papọ̀.
Òde nìyẹn, ọlọ́pàá bíi ti báwo? Ẹni lẹ́yìn tó yẹ pé ó ti bá ọ̀rọ̀ ajé lọ sí Abuja. Kò sí around. You know what, just call me. Jẹ́ ká jọ chill, jẹ́ ká jọ wọ̀ papọ̀. Ah.
Well, Mazi, I'm not in the mood, jọ̀ọ́. Mi ò wá, spirit mi ò kàn tiẹ̀ jáde lénìí.
Ó dáa, okay. Tí spirit ẹ ò bá jáde, but spirit ẹ máa lè gba alert ₦2 million náà, kò kàn fi ṣe weekend. Yeah.
O máa credit me ₦2 million?
Yes now.
Nínú ọ̀rọ̀ burúkú ló ń sọ yẹn, ọ̀rẹ́. Nígbà tí òòṣà béèrè nǹkan ètùtù lọ́wọ́ ẹ̀, wọ́n mú ìyàwó ẹ̀. Ok, wọ́n mú ìyàwó ẹ̀ nìyẹn, ó wá insist pé ó fẹ́ lọ ló mú mi ẹ̀. Irú òwe wo ló ń sọ yẹn? Ṣé o mọ ọ̀rọ̀ tó ń sọ ni? Ṣé o ronú sí ni?
But guys, ẹ calm down now. Ọ̀rẹ́ ò lè tó nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ̀rọ ọmọ tá à ń sọ yẹn, ọmọ gidi ni o. She's a very calm and responsible lady. In fact, kò béèrè wọn ní ara báyìí, kò béèrè ẹ̀ lọ́wọ́ mi rí. Ìgbà tó ṣá ò gba màámi, mò ń wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀ bí báyìí náà? Because as a matter of fact, màámi mo like jù. Mo nífẹ̀ẹ́ màámi náà. Ẹ̀rọ gẹ́gẹ́ mi ṣe ẹ̀kọ́ tó máa ń sátẹ̀lé obìnrin kiri náà, tá bá tẹ̀ máa sọ̀rọ̀ ọmọ yẹn náà. Ẹ mọ̀ pé ọkọ̀ àgbà tàtijọ́ ń wà, tàtijọ́ ń rí obìnrin mélòó lẹ́rìí mi pẹ̀lú. Mélòó mo mú wá sínú ilé kí mo fẹ́ fẹ́? Mélòó mo máa ń mú pọn mọ́ dandan dandan báyìí lórí ọ̀rọ̀ ẹ̀? Ẹ try to understand me now.
Ṣé o mọ nǹkan tó ń fọ́ nísìnyí ni? Tó bá lọ lùjẹ́ tán sìn, tọ́mọ ẹ̀lẹ́yìn wá padà fi ẹ́ lẹ̀, ó yá, kí ni gain ẹ̀? Kí ló gain gangan?
Ìyẹn ò tiẹ̀ lè ṣẹlẹ̀, ìyẹn ò lè ṣẹlẹ̀. See, ẹ̀yin guys, ẹ̀ ń get kí ni wrong o. Yes, ìyá mi mo like jù. Ìgbà tí mo dẹ̀ mú ìyá lẹ̀ tí ètùtù gbà kò yé mi. Because mo feel pé bí àkìjẹgbẹ́ ti lọ conspire gan pẹ̀lú olórí gan pé kó má gba màámi. Yes, because tọmọ yóò bá sínú picture yẹn náà, ṣé màmí náà lọ máa gbà gbá mo ṣe mọ́.
Brother mi, kò sígbà tí nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Wípé ìkọ́nu ọ̀ ní kú, ìkọ́nu ọ̀ ní yàrá, kò sígbà tí ò ní ṣẹlẹ̀ because mi ò understand why. Ṣé àṣẹ̀ṣẹ̀ ṣe sacrifice ni? And àìbí mi ṣe wà, mo ready láti kú, mo ready láti yàgò. Kí ni nǹkan tó ń ṣe níbi ilé fún? Everybody ló ti ń ṣe sacrifice láti jọjọ, kò sẹ́gbẹ̀ẹ́ tó ní issue.
Bó èmi náà ti ń ṣe tẹ́lẹ̀ náà, kò sí issue.
Why tẹ́lẹ̀ fún wa difficult now?
Bọ́bọ́, bọ́bọ́, má fún wa problem. Abeg, má fún wa problem. Jọ nítorí Ọlọ́run. Jọ nítorí Ọlọ́run.
Ó jẹ́ pé mọ́mí ẹ̀ ló love jù. Ó ń tọrẹ ẹni, ó kì í ṣe ọmọ, because tó bá jẹ́ ọmọ ní ẹni, mo rántí gbàtà àti dín kankan láti jẹ kankan. Ìyá yìí ló ń ṣe gbogbo ẹ̀ fún wa, ló ń feed wa. Àwa dé nǹkan tó tọ́ ẹ̀ka máa tọ́jú ìyá. Ó jẹ́ pé ìyá kan love jù. Ọwọ́ fi ìyá ní ìyá ṣe.
Ẹ ṣì ń get ọ̀rọ̀ ẹ̀ wrong. Bí ẹ̀yin ṣe ń wà ń bẹ̀ fún ẹgbẹ́ yẹn, ó pẹ̀lú nǹkan tí mo ṣe like wọn. Náà mo like jù. Ṣé bí mo ní ìyá mi, ṣé bí mo ní girlfriend, bí mo yẹ tí mo like jù ní wọn náà, màámi mo like jù.
John Trolo, má bínú. Ṣé o mọ̀ pé ọmọ tó ń sọ yìí yẹn, ọmọ pé mi àti àárẹ̀ àtọ́jú ṣá?
Ṣé ọmọ tó ń dùn mí jù gbọ̀rọ̀ yìí ni pé àwọn ọmọ tá a ti ń gbé sọ́lẹ̀ nu club, àwọn ọmọ DMN yẹn, ọmọ àwọn ìkọjá ti jẹ wá àló mọ́. And again, lẹ́yìn owó yẹn a tún máa ya ìwé ìṣọmọ.
Ṣòrí bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, mo ò ready láti kú nítorí anybody. Mi ò dẹ̀ ready láti ya wèrè. Ṣó ti yé báyìí? Nǹkan tó yẹ kó o ṣe ni kó o ṣe.
Ó mọ nǹkan tá a máa ṣe, ṣùgbọ́n òun ni òjò fìyàwó ẹ̀ lẹ̀. A máa lọ lẹ́yìn, a máa lọ lọ́rùn, a máa fà lé bàbá lọ́wọ́. Máa lọ Mo ti gbọ́.
O bọ́ tó sọ.
Nǹkan tó bá ti jẹ́ nǹkan tó máa work out nìyẹn, tí wọ́n bá ti fẹ́ kó fẹ́ fi sílẹ̀ mí nílé. Tó bá ti jẹ́ nǹkan tó máa lọ.
Ẹ you guys, ẹ kúrò lórí ẹ̀jà rẹ̀, dákẹ́ náà. Nísòro, nísòro. Ṣé o mean ẹ pé ìwọ àti olórí kan lè jọ conspire?
Alpha.
Nǹkan tó sọ ẹ̀.
That's it, a máa lọ mọ́mọ́ lẹ́yìn ni.
Yes, ẹ má ṣe nǹkan tí ó make sense now.
Kí ló ṣẹlẹ̀?
Kò make sense now.
Kí ni o make sense? Ṣáwa ní ká wá yàwó àbí ká kú ni? What are you saying now?
Ọ̀gá, kò sí ní tó sọkọ yín, àmọ́ ọkọ̀ yóò fẹ́ jẹ́ jáde.
Ọ̀gá wa, kí ló wá lè ṣe báyìí sìn?
Ọ̀gá mi mọ̀ tó ṣe.
Ọgbọ́n ló lè dá sí because mo ní láti jáde nírọ̀lẹ́ yìí by all means. Kí la lè ṣe sí?
Ó dà, ẹ jẹ́ kí n wo ohun tí mo tún lè ṣe sí.
Ìjọba mi wò.
Àmọ́ mi ìbá ní ẹ tí ò ní sinmi. Mo ti gbọ́.
Mo gbọ́dọ̀ jáde, ó wà important, Bá mi check ẹ.
Mo ti gbọ́.
Ibo ló ti ń bọ̀?
Ẹ sà, ẹ dákun, ẹ bá ń sáná sọ́kọ̀. Ó yẹ kó lè dáhùn báyìí. Ah! Ó ṣiṣẹ́.
Ọgbọ́n ló wá dá sí mọ́tò yìí.
Ọgbọ́n orí ni, ọlọ́gbọ́n orí lọ́mọ pè mí.
Ó gbìyànjú o.
Kàbá ń gbọ́ Kàsálí ọlọ́gbọ́n orí. Ọ̀gá, ó ti ṣiṣẹ́. Kí ni kí máa yín lọ rà wá?
Owó iṣẹ́ ni ó tún bí mi ni.
Ọ̀gá, eléyìí ò káwó iṣẹ́, owó ọ̀kadà lásán bíi 600 mo fi dé àyìn.
Kí ló ṣe sí mọ́tò tí màá fún ẹ ju ilé tí mo fún ẹ lọ?
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báwọn, ẹ dákun.
Bá a mú, ṣáà bá a mú. Bá a mú, ṣe bó ló kéré ni.
Ó kéré, ẹ má ti jẹun tó fún yín.
Ah, wàhálà ẹ̀ pọ̀, màá ṣe transfer sí ẹ.
Ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Sí wàhálà.
Ọ̀gá o, ah, mo jẹ́rìí. Ọ̀gá, ẹ ṣeun. Àǹtí, ẹ bá rán wọn létí.
Wàhálà ẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni kí n rí ẹ̀yin àtọwọ́. Ẹ̀gbọ́n mi, ṣe bẹ́ẹ̀ sọ pé kò wùn yín kẹ́ jáde lé ní tẹ́lẹ̀ ni, kí ló dé tẹ́ ṣe wá tún fẹ́ jáde?
Mo gbọ́dọ̀ jáde jọ, tí mi bá jáde, ibo mo ti fẹ́ rí àwọn owó tí mo máa ń fún ẹ? Mo gbọ́dọ̀ jáde náà.
Ẹ ibo lẹ wá ń lọ? Mo sọ fún yín pé kò yẹ kẹ́ máa jáde, ẹ wo ìlú ti le o.
Sí ń bí kò sí nǹkan tó kún ẹ, mo ṣáà ń jáde lálẹ́ yìí.
Ìdí tí ẹ sọ fún mi bí tẹ́ ń lọ, ó lọ má jẹ́
Mo ní kò sí nǹkan kan, kí ni tiẹ̀? Mo ṣáà ń jáde. Ah, wàhálà ẹ̀ pọ̀, máa ń tẹnu mọ́rọ̀ jù.
Ṣùgbọ́n òun náà má jẹ́ kí èèyàn rí kò ṣe dáadáa ń sìn báyìí. Ẹ dúró nù, ẹ̀gbọ́n mi.
Kí tún ní báyìí?
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, owó tẹ promise mi yẹn ńkọ́, owó tí mo béèrè lọ́wọ́ yín ńkọ́?
Ó ṣáà like owó ṣá, tó bá fẹ́ béèrè owó báyìí ló máa máa ṣojú bákan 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 bákan.
Ẹ̀gbọ́n mi, mo ní ìdówó yẹn urgently ni, kò dẹ̀ sí anybody tí màá lọ bá tí ò bá ń ṣe ẹ̀gbọ́n mi.
Ṣówó yẹn ṣáà ní problem ẹ̀? Tó bá ti di ọ̀la, máa fún ẹ.
Ah, ẹ̀gbọ́n mi, ọ̀la pẹ́, mo ní ìdè urgently ni.
Má worry, ilé ọ̀la ti mọ́ tán ẹ́, tó bá ti di ọ̀la wàá rí owó ẹ̀ gbà, ṣùgbọ́n ibi tí mò ń lọ náà, mo fẹ́ lọ hustle náà ni.
Ó dáa, mo ti gbọ́.
Bá mi ṣí gate.
Ha ha ooo, tí o máa ń pè gbogbo kìíní, ó máa ń pè wọ́n ló kó mi sí. Jẹ́jẹ́ mi wá àwọn kó ojú mi bí mo gbà bẹ́lẹ́jẹ́ mi, mo gbà táṣọ mi. $100, ọjọ́ 200, ọjọ́ 250, ọjọ́ 100, ọjọ́ 50. Mo ò ní wàhálà kò sí nǹkan tí mo fẹ́ máa ronú fún. No problem, no shit, as in mo ò ní problem pẹ̀lú anybody, kò sí nǹkan tí mo fẹ́ máa forí mi rò pé bí ọjọ́ kan fẹ́ kọ́ àbí kankan. But now orí nǹkan tó kó mi sí, ká tẹ́ǹdì, ká tẹ́ǹdì, ká máa bọ̀ island, ká ṣe big boy, big boy ní island. A ti wà lẹ́nu ẹ̀ báyìí sìn, a tún máa ṣe àtúnṣe lọ́tọ̀ọ̀tọ̀ kí oníkálukú kó dákú ẹsẹ̀ mi wá papọ̀.
Ká ṣe papọ̀, ká má ṣe papọ̀, ẹni tó máa kú máa kú, ṣùgbọ́n ìwọ àfiṣolóore ni ẹ. Mo mú ẹ lọ́wọ́ ní ṣó mọ̀ ni nígbà tí yà ń jẹ̀wọ̀ tó wà nínú trenches tí mo dẹ̀ pé dán yọ́lẹ̀ fẹ́mi àti ẹ àtòun, mo dẹ̀ invite wọn, mo invite wọn náà, àdẹ̀jọ́ àgbìgbàjọ máa ṣe. After then we are living large. Olówó mo lówó náà lówó, àlùmọ́tò tó ń wà, à ń gbé nínú ìrọ̀rùn. Ìjọ wa ń dancing, ó wá ń dà lé mi lórí. What's that, bro?
Ẹ̀yin guys, ẹ ní sùúrù. Mi ò fi pé right time fún wa láti máa argue lélẹ̀. Yeah, since that rọ́mọ yẹn sìn yẹn, èmi ti ní solution kan. Yes, èmi fi pé tí wọ́n bá lọ báyìí, tí wọ́n tó lọ báyìí, tó bá ti wá ń lọ, tó ń lọ, tó ń lọ, ọ̀rẹ́ ìgbókò ẹgbẹ́ ìhun tóbi tó tẹ̀ ẹ́.
Calm down, calm down. Ojì, àjọ wà tẹ́lẹ̀ ni.
Ah, àgbà tí mo padà rí future mi lójú ẹ̀mí mi báyìí.
Future wo ni?
Ah!
Lọ, lọ.
Alhamdulillah.
Sweet boy, ọmọ tó dùn.
Can say that again.
Mo notice pé mo ń gbọ́ àwọn sound kan nísàlẹ̀. I'm not sure. O ṣáà tilẹ̀kùn.
Mo tilẹ̀kùn. Mo tilẹ̀kùn.
Okay.
Bó máa better kó lọ check o, because ó lè lọ jẹ́ ìyàwó mi, lè fẹ́ wàhálà ìyàwó mi.
Ìyàwó mi. Tó bá ń rákòrò gan, á ti dáàbò jábà ẹ̀ má worry nípa ìyàwó mi. Babe.
So o ní audacity.
Babe.
Láti wá sí orí matrimonial bed mi.
Babe, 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 wait, wait, wait.
How many times mo ti warn ẹ?
Babe, babe.
Wípé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọkọ mi.
Babe.
On my matrimonial bed.
Babe, just hold on, just hold on.
Àyà má kọ ẹ o. Mo ti sọ fún ẹ wípé ọjọ́ tó bá ti padà tọ́ mi wá rí èṣù. Ọjọ́ tó bá ti padà tọ́ mi wá rí wàhálà. Sórí èṣù yẹn, òun ló wọlé tọ̀ ẹ wá lẹ́yìn. Kò sí wọn tí wàá.
Babe, I know you're angry. Mo pé inú bí ẹ, bójú tó rí Ọlọ́run. Release this key. Eh, ṣílẹ̀kùn. Kó jẹ́ ká gbé Zara lọ sí hospital, please.
Hospital àbí kí ló ń sọ? Hospital àbí kí ló ń sọ?
Yes.
Ibi tí gbogbo wa máa wà ní tí àwọn ọlọ́pàá máa fi kó wa. I will make sure you both rot in jail. Ẹ̀yin méjèèjì will be charged for homosexuality, adultery. And this idiot actually trespass to my bedroom.
My advice kò máa pọlọ́pàá. Torí tó bá pọlọ́pàá, èmi nìkan kọ́ ló máa mú. Wọ́n máa mú ọkọ ẹ náà.
I don't care! I don't.
Babe, listen to him now. Jẹ́ ká gbé lọ sí hospital jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Please. Babe, babe, babe. Ní sùúrù náà, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. I know I have put you in this situation. I know this is a total mess. I know this is uncalled for. Tí kíní bá ṣẹlẹ̀ tán, ó máa charge ẹ fún murder ni. You will go to jail. Look at the knife with you. Jọ̀ọ́ torí Ọlọ́run. Jẹ́ ká gbé Zara lọ sí hospital, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni, please. I know I've messed up. Mo mọ̀ pé mo ti ṣẹ̀. Mo mọ̀ pé mo wà straightforward pẹ̀lú ẹ̀. Ó yẹ kí n ti sọ nípa sexuality mi fún ẹ. But please, let's leave that aside now. Jẹ́ ká gbé Zara lọ sí hospital now, please.
I said, two of you are going to rot in jail. Okay.
Babe, listen! Listen to me! What proof do you have? What evidence do you have? Eh? There's no camera here. Nothing. But jẹ́ ká gbé Zara lọ sí hospital jọ̀ọ́ torí Ọlọ́run. You will be charged for murder. Ọbẹ̀ ni lọ́wọ́ ẹ̀. Look at the evidence here. You're going to jail. Listen to me, please. Joe! Please, give me the key. Joe. Oh, shit. Yeah. Oh, yeah. Let's go. Yeah, Zara. Let's go. Zara. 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 Babe. Kò mímọ́. Kò mímọ́. Zara, please, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Ó ti kú. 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 You're going to jail. You're going to jail.
This is Nigeria Police.
Sarah, Sarah, wake up.
Zara.
Wake up. Okay.
Zara.
I'm forgiving you.
Zara.
Please, please.
Ude, ude, ogene, ude, ude, ele, ele. For Lekki, ude, ude, for Lekki, ude, ude, for Lekki, ude, for Lekki. You no go fit to waste my time. 'Cause me, I am steady on the grind. Kọ́lọ́mọ kò kìlọ̀ fọ́mọ rẹ̀, kò sẹ́rẹ̀ náà wọ́n kì í wọ́n kẹ́. Steady on the grind, every hustler for Lekki. I must to make my dough for Lekki.
Anything I do na my business. I like the way I do my thing, don't bother make you no stress. Zoom, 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 zoom. Fún mi máa jayé.